Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, Martins Palava.
Ṣé wàá òkè ṣá? Níta ń jọsàn mọ́lẹ̀. Ṣé iṣẹ́ ogun ló lẹ́gbàá mi báyìí? Ó dẹ̀ mú condition tó ga wa.
Ah, shit.
Tọ́ba! Ṣé orí ṣé kò ṣe?
Sorry, I'm very sorry.
Wà ó dà pé very soon kó tó kúrò mi báyìí, ogun kàwọ́ lérí ìfẹsẹ̀jọlẹ̀ ó máa hit.
Oh man, I'm not shit, man.
Sọpọ̀ ti lọ. Sọpọ̀ ti lọ.
You said what?
Sọpọ̀ ti lọ.
Ti lọ.
Àlọ́ rà mí náà rí.
God, sorry, sir.
Ọ̀gá, mo táwọn fara tẹ̀ nǹkan ẹ̀ dá sí.
Ọ̀gá said we should get out of here.
Yeah, so carry me dey go. I dey carry me go. Wo fìlà, o ti dọ́pọ̀lọ́ mọ́ fìlà. Ṣílẹ̀kùn báwọn kò lè ṣílẹ̀kùn. Ọ̀gá, owó oṣù ẹ, oṣù 6, òun ló fi ṣeré yẹn, mo mọ̀ ọ̀gá tí mo ní. Ọ̀gá is calling me.
Sir, is everything okay with you? I noticed you've been in a bad mood, so I came to ask because I'm concerned. Sorry, sir. But sir, you haven't eaten anything since morning, so would you like to care for? Okay, I'm sorry, sir.
Joy and harmony. Can we just live as one big family? As one big family. Martins Palava. Martins Palava. Ilé wọn ó kún fáriwo. Ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wahala. Ẹ bá mi wò lè ṣe kò sí wàhálà mọ́.
Oh boy, how are you?
Good morning, Uncle JT.
How's everything? You look dull. Look, I've told you, you don't need to give yourself unnecessary stress. Eh?
Uncle JT.
Yes?
Someone's saying that I want to kill them in my house. She's eating my food, using my water.
I feel your pain, but at the same time, you need to calm down. You need to calm down.
Uncle JT, I've been calm for all these months.
Yeah?
She's eating my food, drinking my water, bathing in my own house.
Enjoying everything in my house for all the months. Now I should kill her.
No, wait, let me tell you one thing. I understand what you are saying, but you don't need to give yourself unnecessary stress. Look at me now. I don't look at her side. I don't even believe that she's a city. Oh, ọmọ, gbàgbé yẹn jàre. You are going now out, abi?
No, I'm going to work. I cannot even stand here. I have to leave my house now to go and work out. And it's all because of her.
That's okay, that's okay. Don't bother yourself. Don't bother yourself. Oh, ọmọ rò pé oúnjẹ òun lè yẹn gbójúlé o. When you are coming, make sure you buy something come for me.
Uncle JT, I always tell you, talk in a language I will understand. What is all this you are
No, what I'm trying to say that I don't want her to believe that I'm expecting to eat her own food. That I want you to bring something come for me. I
just want to make my money.
I want you to buy it. I don't want to take much. Buy me pizza, but I don't like medium size. The largest size.
Uncle JT, you are starting. You are starting.
Yeah, look at it.
Expense, expense, expense. You are also a liability in this house. You and your big auntie, you not be talking behind my back. You think I'm not seeing you? I'm watching you.
No, I don't care. Make sure you buy the largest size for me, okay? Promise me.
I'll buy.
I trust you. I know you. You know, I love pizza. I don't know why. Maybe that is the way I brought up. I don't know.
It's because of it's not coming from your pocket. If it's you, but will you eat pizza every day, every day? The way you be calling
Just buy anything you have is belong to me as well, and I believe God will provide for me as well. And when I have, you know, I'm going to take good care of you. You know. Now you trust me. You know when I'm in Lagos, you know what I take. Eh?
Uncle JT.
Yeah.
I'll see you later.
All right.
All right,
Take care. All right. Bye.
Okay, bye.
Bye. Ah, Ọlọ́run mo dúpẹ́ tí mo bọ́ta lásìkò. Bí sèlé ọba tó lọ mọ́ mi lọ. Bí sànà kọ́lọ́n sájọ jẹ́ kán fi ah ìbájẹ́ sọ fún pé kó ní pẹ́pẹ́. Bàtà náà jẹ́ ní pẹ́pẹ́ sá. Orí ìyá mi ò jò ní pẹ́pẹ́. Písà obìnrin náà ó ti ya wèrè àǹtí náà. Kí ló náà ń pìkà? Kò mú tán, ọgbọ́n wà wòye fún. Bàbá sì wí ní ìsìn náà. Ah ah! Tó rà àwọn kìnìún yìí gan-an. Ẹ jẹ́ ẹ̀kọ́. Apò kókó ohun ìwò dàgbà ni tí ò tún á jiná. Lẹ́pẹ́ mú tán aràn ń lọ mọ́nú. Ó tiẹ̀ ti tíìkì jù. Ọ̀rọ̀ náà lọ ní diabetes. Ẹ!
Wàhálà yìí gan pọ̀. Àti gbálẹ̀ òun náà láàárọ̀ yìí. Nígbà tá a gbalẹ̀ ni yóò sì máa lọ bí ẹ̀ẹ̀mẹjọ. Ah, ó lágbára, ń gbẹ̀ pa àwọn ọmọ òun gan-an. Wọ́n ṣe ń jẹun fún wọn mọ̀ jẹ̀pà. Àtẹnujẹ wọn pọ̀. Hey! Hello guys. Hello. Sọ̀fì oya, go inside. Ẹ dìde jẹrẹ. Ìbá sọ ohun tẹ gbọ́ fún yín lẹ́sìn máa ṣe bí èyí tẹ ẹ̀gbọ́n wọn ayé ń wí. Ẹ wá wí lẹ́ ń wò bí èyí ó bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Ẹ ò tiẹ̀ róhùn. Kí o gbé kan bí òun. Ah! Hey, wàhálà yóò lè pa mí. Èmi gan ń gbádùn ayé mi lẹ́ni. Ah! Kò sí bàbá yín lé àti ìyá yín. Bẹ́ẹ̀ sì ni àǹtí òun wàhálà. Ọlọ́run ti bá mi lé wọn lọ. Ah! Hey, ayé ni wọ́n jẹ́ o. Ah! Èmi ò ní jìyà. Ah! Láróńdó. Ṣé wàá gbádùn ayé mi? Ah! Láróńdó, ayé ní jẹkú. Ah! Ayé ní jẹ ní jẹyà. Ayé ni wọ́n jẹ́ o. Ah, níbo ni wọ́n tiẹ̀ láwọn ń gbé àwọn YouTube àti Netflix àbí kí wọ́n tiẹ̀ ń wí gan. Àti ẹ̀ mọ bí wọ́n ń tẹ̀ sí gan. Àti àwọn ibi tá a darí rẹ̀ kọ báyìí. Àwọn ibi tá a gbé sí, ibo náà ń gbé kíní yìí sí. Ah, ah. Kí ló pa? Kí ló ń ṣe kíní yìí tí ń kú tí ń tàn báyìí? Ọ̀, èyí. Kíní yìí ò yé mọ́ o. Kí ló tún tàn báyìí ìwọ Ọlọ́run? Ah, ó tún ti tàn, ó tún ti tàn. Ah, ó tún kú kíní ń pa? Ah! Ẹ̀yin ọmọ oró ibi lẹ wà. Ah! Ọlọ́run ó bojú ìyá yín jẹ́. Ẹ jẹ́ mú yín. Ah! Tí bíkàtà àti kíní tí wọ́n sí lẹ́sìn mo ní ìjẹ̀gbádùn ayé mi. Ẹ wá lọ kó sí kọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah!
Martins Palava, Martins Palava.
Ah, hello somebody. Are you get out?
No, I'm coming in.
Coming in.
Come on, open the gate for me.
Bẹ́ẹ̀ yín o. It's already open. Ẹ dúró, ẹ tẹ bírèkì o. N ò lè sógun o. Àbẹ́gbẹ́ yín náà tẹ́ gbé yìí.
What? I told you not to use that language on me. What's your problem? I will deal with you when I come back.
Ẹ ló fà bẹ́ẹ̀. Àbí ẹni wọ́n ọ̀dọ́ opposite padà.
Ṣé ó ti jáde?
Irọ́, wọlé ni.
Ah, ah. Ṣé mi ló ń bá dàpárá?
Èmi àti yín èsì aláwàdà.
Ah, ó ṣe máa sọ fún mi pé ó wọlé ni.
Irọ́, ìgbà tí ń lọ mo ní ṣé ń jáde ni, ó lóun ò jáde, òun wọlé ni. Èmi ò sì mọ̀ bóyá ilé ni jíjáde lọ́dọ̀ tiẹ̀, ilé mi náà fi sọ fún mi pé ó wọlé ni.
So a ti ṣeré nínú ilé, èmi àti àkínṣe léré o, àkínṣe léré rárá rárá rárá. Má bàa mi dárú àpárá bẹ́ẹ̀ yẹn mọ́. Kó o ti gate yẹn dára, make sure you lock that gate very well. Tí dáadáa, ẹnìkan kò gbúdọ̀ wọlé. Tó bá ṣọ́ra, wàá lose iṣẹ́ nínú ilé.
Ọlọ́run mọ̀ kú iṣẹ́ o. Ọlọ́run ọ̀dà kankan kó ní lábíyèsí. Wọ́n bá ní lábíyèsí àtàpá ní ọ̀bá táyàn. Ẹ dákun, kí irú wọn wájọ́ lọ tàbí kọ́ lọ́ọ́ kan excuse me kó fura fún ẹ ní 10 minutes kí kó fi sílé ayé. Wọ́n dojú ilé ayé délẹ̀ ni. Kí lásán kí lásán bọ̀ nítorí á lù sí iṣẹ́ yìí, á lù sí iṣẹ́ yìí. Ẹ fi ọjọ́ tí ẹ ṣe bí sẹ́la á lù sí bí àti ẹ̀sìn pa á lù sí ẹ̀mí wa. Àmọ̀ dúpẹ́. Ẹ dákun, kí ló lè mẹ́ ẹbí mi lè rọ̀rọ̀ wọ́n sọ fún yín. Ẹnu ẹ̀ sọ́ra rẹ o. Ìbá wà là ń sọ yín. Bí wọ́n bá wù mí tí ń bá sọ yín mọ́, kò sí tí ó lè ṣẹlẹ̀ lórí. Wọ́n lè gbé gbogbo ilé ìlú tẹ́ dìde bẹ́ẹ̀ tẹ́ni bá pàánù láàárọ̀ ọjọ́ kejì. Ìgbé àwa mọ Ọlọ́run ni. Àwa mọ Ọlọ́run la fi fòtọ́ ọ̀nù ṣiṣẹ́. Ó fi sí i.
What happened?
Was I talking to you?
Ah, sorry, no vex.
My friend. Uh-uh, babe. Calm down now. What happened? Talk now. Ah, wetin?
Like, can you imagine? I was coming from Mr. Kenny office trying to.
Ah. Eh?
Seriously?
Ah.
Kenny, was I talking to you?
Jesus.
It's not even new to me, sha.
Really?
I wasn't talking to you too.
Sorry.
Are you serious? Gist me, gist me, gist me, gist me. What's up? What's up? What's up?
Yes, now tell us.
You can ask Google now.
Uh-uh. Now don't start. What did I ask now? You're telling me to go and ask Google.
I thought you should ask Google now, eh?
You never reach like that now. They calm down. Ah. Oh. Wetin say?
Martins. Lóòrùn wo ló sùn tó sùn wọra tó bá wọn? Nígbà tí èso bí òkè, nígbà wọn bá ń kàn tó lè wọ yàrá lọ́kọ́ lọ sùn ni. Ọrùn ọmọ ọdún bó ti bẹ̀rẹ̀ ọrùn o.
Ọkùnrin jẹ́ ti.
Ẹ̀jọ̀ ní máa kọjá dáadáa.
Ṣé kò tiẹ̀ tó kéèyàn sùn lọ ni pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì nílé?
Wàhálà kí tó lọ ṣẹlẹ̀ tó fi di pé ọ wá lọ sùn orí sọ́kàwé ní wàhálà tó ṣẹlẹ̀ tó àrí bẹ́ẹ̀ rí.
Ṣáájú jì ní ilé ni. Ẹ sọ fún mi pé ẹ mọ problem tó wà láàárín ìyàwó mi àti àǹtí mi ni. Wàhálà lẹ́yìn wàhálà lọ́la.
Wọ́n lọ ń entertain irú wàhálà eléyìí, mo ti sọ fún ọ. Ah ah, wọ́n èso ẹran mẹ́ran, kẹ́ran ọkàn kan pa. A ní o lé àǹtí ẹ̀ kúrò nínú ilé. Kí ló lè ń bẹ̀? Kó lé àǹtí ẹ̀ kúrò nínú ilé. Kí ìyàwó ẹ̀ lè ní ìsinmi.
Ṣé mo kí n lé ọmọ ìyá mi tèmi kúrò nílé àbí? Kí n lé ọmọ ìyá mi kúrò nílé.
Ah ah, má bínú. Ẹ lé ìyàwó ẹ̀.
Ṣé tí n bá lé ìyàwó tèmi,
Àǹtí rẹ mọ iṣẹ́ tí ìyàwó ń ṣe, ó bá ti kó lórí fóòmù, ó bọ̀ orí àǹtí rẹ̀.
Tí wọ́n ti wá lé ìyàwó mi kúrò lẹ́sìn, kí n mú ìyàwó yín àná àbí tẹ́lẹ̀ kí n mú.
Tí wọ́n máa fi bu ara bú mi ni.
Uncle JT, àgbàlagbà là ń pè yín.
Nǹkan ni à ń pè mí o, mo lè lọ date of birth mi ń bẹ lórí mi o.
Ṣé ẹ mọ̀ pé inú ilé yìí?
Olóbùkún ló làtọkọ mi ńlá gan yọ ọkọ̀ ọkùn mi tí ń sì hàn ní ìsinmi.
Ṣé ẹ mọ̀ pé inú ilé ìwé tóbi tó yìí? Ẹ̀yin lẹ dàgbà jù. Ẹ̀yin ló dẹ̀ ká máa wò ní àwòkọ́ṣe.
Èyí máa ní ẹ má wò mí ni.
Ìgbà tẹ́ ẹ̀ wò yìí o, èyí tí yẹn gan ló pọ̀ jù nílé yìí náà.
Ìwà kí mo ṣe? Ìwà kí mo ṣe sí mo ṣe ritual ni?
Ẹ wo àgbàlagbà náà.
Kí mo ń ṣe? Mò ń fò òkè.
Tẹ́yìn máa ń dá dúró, tẹ́yìn dá sílẹ̀ gan nínú ilé gan pọ̀.
Kí mo dálẹ̀?
It's much.
Ẹ̀nà example kí mo dálẹ̀?
Àgbàlagbà kò gbọdọ̀ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ kàn ẹ̀ máa ń kéwèé gan. Mi dey expect ẹ.
Ọkàn. Wá nǹkan ṣọ́ọ̀ṣì yìí ò ṣe pé àkọ́kọ́ ẹ̀ pọ̀. Torí mi ò mọ ìwé tí mò ń ké o. Kí ni nǹkan tí mo ṣe gangan ni ọ sọ tó burú? Ṣé èèyàn bú ó bu ọ̀wé àmàlà, ó fẹ́ fẹ́ ẹnu mọ́ lọ lọ́wọ́ mú?
Ṣé rí Uncle JT, bẹ́ẹ̀ ṣe wà yìí, mo believe pé ẹ̀yin kò yẹ kẹ́ jẹ́ special adviser mi. Kẹ́ máa advice mi day and night, bẹ́ẹ̀ advice yín.
Very good. Àbí tó yẹ ti mọ̀ pé ọ̀dànù. O tí appoint mi, mo appoint ara mi. Ṣé bí mo sọ fún ọ tó dànù yìí? Mo ní ilé àǹtí ẹ lọ ní rárá. Ilé ìyàwó ẹ lọ, ó ní rárá. Kí wàá lọ fẹ́ ṣe?
Kí ni àǹtí mi lọ? Ṣé wàhálà tí yé gan pọ̀ ju tàǹtí mi lọ?
Rárá, má mú tèmi sí o. Wàhálà tèmi ń fà nù ní private ni o. Àǹtí ẹ ní fi ṣe wàhálà commercial o.
In fact, at this point, at the point of dilemma.
Ah, dilemma ńlá ni o. Dilemma ńlá ni o. Nígbà tí mú yẹn tí mo títí ń sùn, tí wọ́n á sùn bí tí ó convenient.
Kò pọ̀ tí mo mú.
Ẹ kì í ṣe ọtí nǹkan ní ṣe ọ́, wọ́n ló ti ń fúnra ẹ̀ problem. Ọ̀ bó ṣe ń ṣe, ó ń fast forward ilé ayé ara ẹni o. O ti ń gbójú mi lọ gan, mo sì ní ọ̀pọ̀ bá ń láyé ni.
Kọ́ ló má jẹ́ kí n ní BP ní báyìí o.
Ah, wọ́n ní BP ọmọ sí ni.
Bẹ́ẹ̀ tí mo kàn ti bá ní BP lẹ́yìn yìí, ẹ̀yin lẹ pa mí.
O ò lè kú, ọ̀sẹ̀ ẹ̀gbọ́n tó ní BP lè kú.
Martins Palava, Martins Palava.
Ayanda, Ayanda, eh? Do you want me to be using all my mouth to talk? Eh? Let's do what we came here to do.
What is it?
You know, if the momo cannot go and meet the Oke, the Oke will go and meet the momo. Ah, tell her now.
What is that? Oh, sorry. My bad. I take the blame. Tife, as you can see, calm down now. Total Package said he likes you.
Oh, really?
He wants you guys to be dating.
Yes, sorry. To cut the story short, you see, I've been crushing on you for a very long time.
Wow.
Yes! You see, if they climb us inside me right now, the leg can never shake.
Really?
Yes! Because if you know how much I like you, hey, ah, baby, I want us to be like this. I want us to be together. Baby, I want to enter your motor. Ping, ping, ping. Ah, baby. Eh, you see, if I use this my mouth to buy kola nut for you, eh, please eat it. I'm not lying for you.
And I've been crushing on you too.
Ah, you don't mean it? Ah, what is wrong with me? Total Package. Wake up, no sleep. Collect your baby. Ah, so where have you been? So I've been sleeping on it all this while. Ah, oh, what is wrong with me?
I've been crushing because I want to kill you.
Ah.
Are you playing? No, what kind of play is this?
Love affairs.
You see, don't mind that. Eh? Don't mind that.
Okay.
She's crushing on me too.
Oh.
I mean, I don't like big, big things. Eh? I like tiny, tiny things like you.
Okay.
You see, let me tell you, there was a dream I had about you yesterday. Eh? Do you know Erin-Ijesha waterfall? You know that place? Ah, that place that water used to come from heaven like this. Ah, I had that dream that we were there. We were playing love. Eh? Do you know the most very funny part?
Tell me.
Eh? We don't wear clothes. Yes, the water was now coming. It was now coming. We are now doing like this. One time, like, and I do like this.
Ṣé o gbádùn? Are you okay? Ṣé o normal?
Kí la gbé, kí la jù? Is it up to that?
I can see you are crazy.
Is it up to that? If not for love that is blind, you, me, I will be crushing on you. You no get front, you no get back. You look like tiny chicken.
My friend, shut up. Jọ̀ọ́, kí ló kó sí?
Kí ló kó sí, kí ló jù àá ló bá dìbí àlùbọ́sà báyìí?
Ó rẹ̀.
Do you know roasted chicken? Do you know roasted chicken? Do you know asu chicken?
Ask your mother.
That is how you are. You look like roasted chicken. See here, touch here. There's something there.
Ọ̀dẹ̀.
What type of perfume are you using? Your perfume. Eh? It's smelling like shit. It's smelling like shit.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. With me sweet when there is love, can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together, we can live in harmony, we can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. With me sweet when there is love,